Gbólóhùn mi.
Fáráò wí pé òun ò mẹ́ni tí ń jẹ́ Jíhófà.
Aláṣẹ àgbà tó fa igi kédárì ya.
Ó fọ ọmọ rẹ̀ di.
Agbẹ́gbẹ́ òkun, alùpùpù ọ̀sán, àkìrìnú ilé, àkìlójú ogun, àròdẹ̀dọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀, Aláàfin àjọbọ, aṣúdẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ó fi gbogbo ìjòyè rẹ̀ di. Ee! Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dayaba. Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì dé igbákejì ọba. Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ o. Ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o. Àkọ́dá ayé. Òmìmí ńlá òde ọ̀run o. Kábíyèsí. Mo wárí fún ọ.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Láfiwé
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
nígbàkejì o, òun nìkan. Ó dá wà,
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
àkòbí nígbàkejì.
Àkàwé rẹ̀ kò tó láyé àti lọ́run.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Hallelujah.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Isaac, Ọlọ́run David, Ọlọ́run Joseph, Ọlọ́run Isaac.
Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ìwọ ni ọmọ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. A gbé ọ̀gá fọwọ́ agbára ọwọ́ àánú tá a rí gbà níwájú ìwọ Jésù. A yìn ọ́ lógo fún ohun tí wọ́n ń ṣe, a dúpẹ́ fún ohun tí ó tún ṣe inú ayé wa lónìí. A dúpẹ́ fún ààbò rẹ tó dájú lórí ayé wa. A dúpẹ́ fún ọwọ́ àánú tó fi gbà wá. A dúpẹ́ fún ọwọ́ ìpamọ́. A dúpẹ́ fún ààbò rẹ tó dájú. A dúpẹ́ fún àánú tá a rí gbà. A dúpẹ́ fún agbára rẹ. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. A dúpẹ́ pé o ò dójú tì wá. A dúpẹ́ pé o dúró tì wá ní gbogbo ọ̀nà. A dúpẹ́ o wà pẹ̀lú wa. A dúpẹ́ fún ìrìn àjò ayé wa. A dúpẹ́ fún ìrìn àjò ayé àwọn ọmọ, ayé ọkọ, ayé aya. A dúpẹ́ fún ohun tí ìwọ Jésù ń ṣe. A sì dúpẹ́ fún ohun tó tún ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹni wọn Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Kábíyèsí gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbà yìí. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ gbọpẹ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ gbọpẹ́. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Jésù ṣé o. Jésù mà ṣe o. Jésù ṣe lórí ayé wa. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olúwa gbọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ wá. Gbogbo ọkàn tó dọ̀tí, Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ ẹ́. Jésù, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ẹ́. Gbogbo ìṣe, Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Olúwa wẹ̀ wá mọ́. As we approach the throne of your grace, Father, wash us in your blood, cleanse us, O God. Visit us afresh. Visit us anew. Jẹ́ ká rí agbára ìwọ Ọlọ́run. Bá gbogbo ọkàn pàdé o. Bá gbogbo ọkàn pàdé, ṣe ìyanu. Ọlọ́run, a fẹ́ kó fa agbára rẹ hàn. Jẹ́wọ́ agbára rẹ lónìí. Ẹ̀mí mímọ́, ìwọ lóníṣẹ́, ìwọ ló mọ ọkàn gbogbo èèyàn. Ìwọ tó rí gbogbo ọkàn gbogbo. Ìwọ tó rí gbogbo ìṣe gbogbo. Fara rẹ hàn. Jẹ́wọ́ agbára rẹ. A ó sì yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Mo fẹ́ kó dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí o mà ṣé o. Alágbára gíga o mà ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ fún ayé rẹ. Ọba tí òjò ṣubú dànù. Ọba tí òjò tẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó dúró tì ọ́. Aláàánú láti ń pa ọ́ mọ́. Ọba tó ń tọ́ ìṣiṣẹ́ wa gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Mo fẹ́ kó fi gbogbo ògo fún Ọlọ́run yìí. Jésù mà ṣeun o. Bó o bá fi gbogbo ògo fún, o mà tún wà láàyè sẹ́ o. Ó mú mi wà láàyè. Ó ṣeun. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní o. Wọ́n tún pé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Olúwa dá mi sí dòní o. Ó dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ yà láyé. Oyin bàbá lógo. Ó yá, ó yá, ó yá.
Dẹni ìgbàlà, ó ráyè mi padà sẹ́. Mo bọ́ lọ́wọ́ ẹ̀gàn láyé, kábíyèsí ńlá. Mo yin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Olúwa dá mi sí dòní o. Alágbára ni. Ó mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Ó yá, dúpẹ́ sẹ́. Mo yin bàbá lógo. Kò bá ronú jinlẹ̀ sí Ọlọ́run alààyè. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹ̀gàn. Ọba tó gbà ọ́ lọ́wọ́ òṣì ayé sẹ́. Ọba tó dojú tì ọ́. Ó mo bọ́ lọ́wọ́ ẹ̀gàn láyé, kábíyèsí ńlá bàbá mi. Mo yin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olúwa dá mi sí lónìí o. Tọmọtọmọ ni. Ó dẹni ìgbàlà, kábíyèsí. Mo bọ́ lọ́wọ́ ẹ̀gàn láyé. Mo yin bàbá lógo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé, kábíyèsí, o ṣé, alágbára, o ṣé, Ọlọ́run ìfẹ́ jù lọ. Ọba tó fi ọ́ sílẹ̀ sẹ́. Kábíyèsí, o ṣé, o ṣé, Ọlọ́run ìyanu. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ, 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 ìwọ. Óyá, óyá, ìwọ, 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 ìwọ. Óyá, fọpẹ́ fún. Ìwọ, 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 ìwọ ni ìyẹ o. Ìwọ, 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 ìwọ. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìlóyà ọ́ o. Ṣeun, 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 ṣeun. Ó yá, dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ṣeun, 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 ṣeun. Ìlóyà ọ́ o. Ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò mà sábà bí rẹ̀ rárá, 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 rárá lórí ayé o, rárá, rárá, rárá. Kò mà sọ́ba bí rẹ̀ rárá, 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 rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìlóyà o. Ṣe, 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 ìlóyà Jésù. Ṣeun, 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 ṣeun. Ìlóyà ọ́ o. Ṣeun, ṣeun. O ṣé bàbá, Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, kábíyèsí, o ṣé. Ọba tó dojú tì ọ́. Ọba tó jẹ́ kí n dẹni ẹ̀gàn láyé. O ṣé bàbá, Ọlọ́run ìyanu ńlá. Ìlóyà ọ́ o. Ṣeun, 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 ṣeun. Ìyóyà jẹ́. Ìlóyà ọ́ o. Ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kábíyèsí, o ṣé, o ṣé o. O ṣé o. O ṣé bàbá, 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 o ṣé, o ṣé, o ṣé o, kábíyèsí. O ṣé o, o ṣé bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sáyà, bàbá mi ńlá, ìwọ.
Ará, ó mà ṣeun. Ó yá ó yá, ó mà ṣeun. Kábíyèsí, ó mà ṣeun. Lórí mi, ó mà ṣeun. Ó yá ó yá, ó mà ṣeun. Kábíyèsí, ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ní ọ́. Ó mà ṣeun. Ó yá ó yá, ọba tó dojú tì ọ́. Ó mà ṣeun. Ọba tí ò jólulẹ̀, ó mà ṣeun. Kábíyèsí, ó mà ṣeun. Ó ṣe é, ó mà ṣeun. Kábíyèsí, ó mà ṣeun. Kábíyèsí, ó mà ṣeun. Kábíyèsí, ó mà ṣeun. Lórí ọmọ, ó mà ṣeun. Lórí ẹbí mi o, ó mà ṣeun. Lórí ọ̀rẹ́, ó mà ṣeun. Ó yá ó yá, ó mà ṣeun. Bàbá mímọ́, ó mà ṣeun. Ó yá, thank you o, bàbá mi, ó mà ṣeun sá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó dojú ti àwọn tó gbẹ́kẹ̀lé, ọba tó wà pẹ̀lú àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́, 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 dúpẹ́. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Olúwa, nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Ò bá dúpẹ́ nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti Olúwa, nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi sá. Ògo ni fún Jésù, sóhun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ò báyìí sá, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi sá. Ògo ni fún Jésù, sóhun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ẹ bá mi gbé Jésù ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi. Ẹ gbé ga sẹ́, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, ọba tó fún ọ ní oore ọ̀fẹ́, ọba tó gbà wá ní gbogbo ọ̀nà, ọba tó ń ṣàánú ayé wa, ọba tó dojú ìgbàgbọ́ tì ọ́, ọba tó ń bọ́ gbẹ́rù ẹ láyé, ọba tí ò jẹ́ kẹ́gàn ta ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ẹni mọ Ísírẹ́lì tí ń pa àwọn tiẹ̀ mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ẹni mọ Ísírẹ́lì tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo yìn ọ́ lónìí o. Olúwa, mo gbé ọ ga. Jésù, o mà ṣeun fún oore ọ̀fẹ́ mi. Olúwa, mo gbé ọ ga fún àánú tí mo rí gbà. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ, ọba tí òjò dẹni yẹ̀yẹ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí òjò tẹ́, ọba tí òjò dẹni ẹ̀gàn. Jésù ò mà ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ò ṣeun. Jésù ò ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ẹni tó pọ̀ nẹ́bù àti agbára. Olúwa, mo dúpẹ́ o. Jésù ò ṣe o. Jésù ò ṣe o. Jésù ò ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ò ṣe o. Ọlọ́run ò mà ṣeun. Gbogbo agbára ńlá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Fẹ́ kó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run kí a lè bẹ̀rù rẹ̀. Olúwa dárí gbogbo àṣírí dèmi gbogbo jì mí. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Orúkọ Jésù dáadáa. Gbogbo àṣírí gbogbo ọ̀rọ̀ òdì, Olúwa dáríjì. Àìdáríjì ọmọ ẹnìkejì, Ọlọ́run ò lè dáríjì yẹ o. Àìdáríjì ọmọ ẹnìkejì tiẹ̀, ìwọ Ọlọ́run ò lè dáríjì èèyàn. Kọ́kọ́ dáríjì ọmọ ẹnìkejì ẹ kọ́lọ́run tó dáríjì ìwọ gan. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ gbà mí. Olúwa tú mi ṣe. Ẹ ká pe Jésù. Olúwa tú ọkàn mi ṣe. Olúwa tú èrò mi ṣe, tú ìwà mi ṣe. Pé Jésù láàárọ̀ yìí, gbogbo tí mo kù sí, Olúwa tú mi ṣe. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà. Àní kò gbàdúrà. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ ra ayé mi padà. Ask the Lord to redeem your life. Ask the Lord to redeem your life. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà lónìí. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà, tú ọkàn mi ṣe, tú ìwà mi ṣe. Ẹ porúkọ Jésù kó tú ọkàn rẹ ṣe, kó tú ìwà rẹ ṣe. Pé Jésù dáadáa, gbogbo bí tó kù sí. Ọlọ́run tú mi ṣe lónìí, ẹ̀mí rẹ sọ̀kalẹ̀ sínú ọkàn mi. Pé Jésù kó wá gba ìjọba ọkàn rẹ. Olúwa gba ìjọba ọkàn mi lónìí. Ìjọba ọkàn mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Orúkọ Jésù, ìjọba ọkàn mi kó jẹ́ ti ìwọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ sí ṣàkóso ọkàn mi, ṣàkóso èrò mi, ṣàkóso ayé mi. Olúwa tú mi ṣe, sọ mí di tiẹ̀ pátápátá. Pé Jésù dára kó sẹ́ra dòkú, kó sọ ẹ̀mí rẹ̀ di àyè nù ìwọ. Olúwa sẹ̀mí rẹ̀ di àyè nù mi. Gbogbo ẹran ara kó di òkú, kí ìwọ Jésù kó di àyè ní gbogbo ọ̀nà. Pé Jésù kó sọ̀kalẹ̀ wá, ó yá kó wá ṣàkóso. Olúwa sọ̀kalẹ̀ wá, wá ṣàtúnṣe. Olúwa sọ̀kalẹ̀ wá, wá gbàjọba, wá gbàjọba ayé mi o, gbàjọba ayé àwọn ọmọ mi gbogbo. Ó yá, porúkọ Jésù dáadáa. Ẹni tó lè ṣe nìyẹn o. Ẹni tó lè bẹ ṣe nu o. Ẹni tó lè túṣe nìyẹn o. Ẹni tó lè rà ọ́ padà nu o. Olúwa rà mí padà. Ẹ gbàdúrà, ẹ gbà, ẹ porúkọ Jésù. Olúwa rà ayé mi padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi lórí ọmọ o. Bàbá, ìyanu máa ṣẹlẹ̀, óyá óyá, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Gbogbo ayé ó rí. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ó yá, gbàdúrà. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ó yá, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ìwọ táyé ti rò pé ó nira kó ṣẹlẹ̀, ìwọ táyé sọ pé ó ti tán, kó gbàgbé ẹ̀, Ọlọ́run yóò dìde, yóò lànà àbáyọ ńlá lórí ayé rẹ. Abániṣe yóò bọ̀ ọ́ ṣe.
Ṣe. Àṣeyọrí yóò bọ̀ ṣe láṣeyọrí. Ó yá, ó yá, lórí ọmọ o, lórí iṣẹ́ rẹ ni. Bàbá, lórí ilé rẹ gbogbo. Bàbá, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Gbogbo ayé orí, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ìyanu máa ṣẹlẹ̀ lórí ọmọ. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Ó yá, ó yá o. Ìyanu máa ṣẹlẹ̀. Bàbá, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Lórí ọmọ rẹ, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Gbogbo èèyàn ó bá mi dúpẹ́. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Bàbá, ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Ó di dandan, ìyanu ti ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀ láàyè mi. Bẹ́ẹ̀ bá mi dúpẹ́ o, ìyanu ti ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀ láàyè mi. Ó yá, ó yá, lórúkọ Jésù, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Ó yá, ó yá, ó yá o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Ẹ porúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi ṣẹ́kì ayé rí. Jẹ́ kí ìyanu tí mo retí kó ṣẹlẹ̀ kọ́dún yìí tó parí. Ẹ gbére tèmi lé mi lọ́wọ́ o. Ẹ fi ayọ̀ tèmi fún mi. Ẹ gbére ayé mi lé mi lọ́wọ́. Gbogbo ibi tí ohun tí ọ̀tá ti gbà lọ. Ó yẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ask the Lord to arise for your help. Ó yẹ ran ayé mi lọ́wọ́. Ẹ ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ mi. Ẹ jẹ́ kí ìyanu mi kí ṣẹlẹ̀ kọ́dún yìí tó parí. Ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nú ayé mi sẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ipá lọ́wọ́. Olúwa, dìde, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nú ayé mi. Ask the Lord to perform his miracle in your life. Gbogbo táyé sọ pé ó ti tán o. Mo bẹ́ẹ̀ sẹ́ kò sọ́nà àbáyọ fún mi mọ́. Ibi tẹ́mi ká ti rọra mi pín. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Jẹ́ kí ọ̀nà àbáyọ ayé mi là. Ẹ pọ orúkọ Jésù. Ẹ lànà àbáyọ mi sẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ẹ pọ orúkọ Jésù. Ẹ jẹ́ kó ojú mi rí gbogbo oore tó ń wá. Ẹ jẹ́ kí ọwọ́ mi bà á. Gbogbo oore tí ọwọ́ mi ń wá kiri. Ẹ pọ orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹsẹ̀ mi kó rìn débẹ̀. Níbi tí rí ayé mi wà. Gbogbo agbára ṣe ayé ẹni lọ́nà. Gbogbo agbára dáyé ẹni dúró. Gbogbo agbára fa ayé ẹni sẹ́yìn. Gbogbo agbára pọ́n ayé ẹni lójú. Ask the Lord to destroy such power. Ẹ pọ orúkọ Jésù. K'Olúwa kó bà gbogbo agbára náà jẹ́. Gbogbo ipá náà tí ń di ayé ẹni lọ́nà. Èyí tí ò jẹ́ kí ayé ẹni rí yanu. Èyí tí ò jẹ́ kí ọwọ́ rẹ bá ń tó ń wá láyé. Èyí tí ò fẹ́ kó o débi tó yẹ kó o wà. Ó yẹ gbàdúrà. Gbogbo ipá dí mi lọ́nà. Gbogbo ipá dènà ayé ẹni. Apọ́nilójú ajé ayé ẹni yà. Gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀. Gbogbo ipá dí mi lọ́wọ́. Agbára tí ò fẹ́ kó rírí ayé rẹ sẹ́. Láàárọ̀ yìí, ó màkàlì àbò sàtáyàrá. Gbogbo ẹni tí ayé yàn tì mí, rí kàtàkàtàkàtà.
Láti di ayé mi lẹ́sẹ̀. Gbogbo ẹni tí ayé yà tì mí láti bí ayé mi ṣubú. Ẹ porúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Ó yá, ó yá, ó yá, ìyanu mi ṣẹlẹ̀. Ó yá, gbàdúrà porúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Andakako paroso tó tó lékelebo. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó yá, máa wò mí níran, máa kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó yá, ó yá o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ ayé mi ò bàbá. Máa wò mí níran, máa kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ò bá béèrè fún ẹ tó ràn lọ́wọ́. Ò bá béèrè fún ẹ tó lè ṣàánú ayé rẹ ní òbí o. Má wo ayé mi níran kí ìyà jẹ mí. Má wo ayé mi ràn kí n pẹ́nu ìyà, bàbá mi máa. Eléyìí ò bá mi lára mu o, bàbá. Ó yá, gbọ̀n ìyà ayé mi nù. Ó yá, mú ẹ̀gàn ayé àwọn èèyàn yìí kúrò. Ogun abánisùn, ogun abánijí. Ogun tó dó ti ayé ẹni kó wọlé pátápátá. Anda yakata katoria gadagaba. Sotori eboko ṣèkètèlé bakaba. Ó yá, ó yá. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Dìde fúnra lọ́wọ́ ayé mi ò bàbá. Má wo mi níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ò bá béèrè fún dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ọmọ Ọlọ́run, gbàdúrà, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Kábíyèsí, má wo mi níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi bàbá. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Oní Jésù, Jésù, ṣàánú fáyé mi. Oní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, ó yá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá o, ṣàánú ayé mi o, bàbá. Gbọ́rọ̀ mi rò kọ́dún yìí tó parí. Gbọ́rọ̀ mi rò kọ́dún yìí tó parí sẹ́. O ò ní gbé ayé asán láyé. O ò ní jìyà gbé. Àǹdàyàkà sótò tó lè kiri báyà. Aláàánú ńlá yóò ṣàánú ayé rẹ o. Aláàánú ńlá yóò ṣàánú ayé ọmọ rẹ nínú wí o. Jésù, ṣàánú fáyé mi. Àǹdàyà oní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá mi, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Oní Jésù, ṣàánú fáyé mi. Oní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, mo ní Jésù, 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 ṣàánú fúnlé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ẹ porúkọ Jésù, Olúwa ṣàánú fún ayé mi, ojú ò gbọdọ̀ tì mí. Ẹ bá ń gbọ̀rọ̀ ayé mi rò. Kí ló ń gbà ládùúgbò àtayé ò fẹ́ jẹ́ kó ní? Kí ló ń sọ fún Ọlọ́run pé ibi tó fẹ́ wà láyé tá yóò fẹ́ kó wà níbẹ̀? Kí ló fẹ́ gbéṣe tá yóò fẹ́ gbà fún ọ? Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi ni. Bẹ́ẹ̀ kẹ́ dé, kẹ́ jà, kẹ́ bá ń jàjà ìṣẹ́gun ní àárọ̀ yìí. Ẹ bá ń jàjà ìtúsílẹ̀ ní àárọ̀ yìí. Ẹ fẹ́ kẹ́ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun adó ti ayé ẹni, lọ́wọ́ ogun aṣọ ayé ẹni ṣe yẹ̀yẹ́, lọ́wọ́ ogun apọ́n ayé ẹni lójú, lọ́wọ́ ogun ẹ̀gàn tí ń dó ti ayé mi o. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí, tú mi sílẹ̀ lónìí. Olúwa, ṣèràpadà ayé mi lọ́wọ́ àfìyàjẹ ayé ẹni, lọ́wọ́ ẹlẹ́gàn ayé ẹni. Ẹ porúkọ Jésù, kẹ́ ẹ béèrè fún ìtúsílẹ̀ lọ́wọ́lọ́. Ẹ porúkọ Jésù, kẹ́ ẹ béèrè fún ìtúsílẹ̀ lọ́wọ́lọ́. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, ra ayé mi padà. Olúwa, ra ayé mi padà. Olúwa, ra ayé mi padà lọ́wọ́ ìyà. Ẹ porúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù sẹ́, Olúwa, bá mi ṣe ogun ègún àtèpè lórí ayé mi lónìí. Ègún tí ń fìrànràn yín, èpè tí ń jà. Ẹ porúkọ Jésù. Olúwa, bá mi ṣẹ́. Olúwa, bá mi ṣẹ́ ogun ìrànú ayé mi lónìí. Bá mi ṣẹ́ ogun ìran, ogun tí ń bẹnu ìdílé, èyí tí ò jẹ́ kí ọwọ́ rẹ jura lọ. Bẹ́ẹ̀ ni, ogun tí ò fẹ́ kọ́wọ́ rẹ jẹ jáde, ogun ẹ̀jẹ̀ tí ń jẹ ayé rẹ tí ò fẹ́ kí ìmọ́lẹ̀ tàn sí ayé rẹ sẹ́. Bá mi ṣẹ́ ogun ìrànú ayé mi sẹ́. Ẹ jẹ́ kí alágbára kó ṣubú, ẹ jẹ́ kí mi dìde. Borúkọ Jésù, ẹ jẹ́ kí alágbára ṣubú, ẹ jẹ́ kí èmi dìde. Kó ayé rẹ kó dìde lọ́wọ́ ìrákòrò, kí iṣẹ́ rẹ kó dìde lọ́wọ́ kó kú lóyún ìdààmú. Ẹ jẹ́ kí alágbára ṣubú lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kí èmi dìde. Ẹ jẹ́ kí alágbára ṣubú, ẹ jẹ́ kí èmi àwọn tàmá mi dìde. Borúkọ Jésù, kí iṣẹ́ rẹ dìde, kí ìrìn àjò rẹ dìde, kí ayé rẹ dìde. Mo lórè pé òun gbàdúrà mi tó wà sẹ́. Ai màkàlì àṣàìdá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ń tà àti ẹni tó bá ń jẹ́ Margaret, múra dáadáa. Tó bá ń jẹ́ Margaret inú àdúrà yìí, tó bá ń jẹ́ Margaret, múra dáadáa. Tó bá ń jẹ́ Margaret, múra dáadáa. Ìwọ tó bá sì jẹ́ tó ṣe tó lọ tó òkè tó lọ pẹ́, múra dáadáa, múra dáadáa, ẹ múra dáadáa. Ayé ẹ kó kú lórí alẹ́ ní àkìtàn. Ṣàmì dáadáa. Ìrìn àjò ẹ kó kú lórí àkìtàn. Ayé yín kó kú lórí àkìtàn. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ipá ọ̀tá kó dòfo lórí ayé mi. Tó bá ti dòfo, wà débi tó yẹ kó dé. Ẹ jẹ́ kí ipá ọ̀tá dòfo lórí ayé mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ipá ọ̀tá dòfo lórí ayé mi. Ẹ jẹ́ kí ìmọ̀ òkùnkùn kó bàjẹ́. Let every plans of enemy be destroyed over my life. Ẹ jẹ́ kí gbogbo ipá tí ọ̀tá ń sà lórí ayé mi dòfo. Gbogbo àwọn tí ń lé ọ kiri, gbogbo ẹni tí ń lé ọ ká, gbogbo ẹni tí ò fẹ́ kó débi ayọ̀, gbogbo ẹni tí ò fẹ́ kó gbádùn àwọn ọmọ láyé, agbára tí ò fẹ́ kí ọkàn rẹ balẹ̀, agbára tó ní kó dó sójú kan, kó má lọ bì kankan láyé, agbára tí ò fẹ́ káyé rẹ tẹ̀síwájú. Ẹ jẹ́ kí ipá ọ̀tá, gbogbo ipá tí ń lé ayé mi dòfo. Ẹ jẹ́ kí gbogbo ìmọ̀ òkùnkùn kó yí dànù lórí ayé mi o. Gbogbo agbára tí ń dọdẹ ìṣubú rẹ sẹ́, gbogbo èèyàn kà tí ń dọdẹ ìṣubú ayé rẹ sẹ́, gbogbo èèyàn kà tí ń dọdẹ ìṣubú ayé mi o. Ai màkàlí àwọn ṣáìdà kàmbí àwọn ṣáìdà. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ipá wọn kó dòfo lórí ayé mi lónìí. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ipá òkùnkùn dòfo. Gbogbo alénikiri ajá ayé ẹni lógun lí prando soko blakata gbótó pranda kàtẹ́lì gàbà àfẹ̀gànṣá ayé ẹni. Ó yá, ó yá, ẹ jẹ́ kí ipá wọn lórí ayé mi dòfo. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ai màkàlí ṣáìdà mẹ́tò brendo kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mando bra. Gbogbo èèyàn tí ń sa pa wọn lórí ayé rẹ, gbogbo èèyàn tí ń sa ipá wọn lórí ayé ọmọ, gbogbo èèyàn tí ń sa ipá wọn ní ìrìn àjò ẹ, gbogbo ọ̀rọ̀ tí ọ̀tá ti sọ ní ìmọ̀ òkùnkùn wọn, gbogbo agbára tí ń béèrè fún ìṣubú ayé mi o. Ó yá, ó yá, ń bolẹ̀ wà.
Rígàdàbà ṣètìlìkàbà. Ó yẹ jẹ́ kí ipá wọn kó dòfo lórí ayé mi lónìí. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Alẹ́ ẹni kiri ajá ayé ẹni lónìí. Everyone dey kaparu ṣáìdàkadà. Mo lérò pé ó ń gbàdúrà. Líprédókò pẹ̀lú ṣèkẹtẹlẹ́bọ̀. Mo lérò pé ó ń pe Jésù lọ́wọ́lọ́wọ́. Mo lérò pé ó ń fi tọkàn rẹ pè é. Mo kó blẹ̀kẹ́tẹ̀kẹ̀tẹ̀. Ẹ jẹ́ kí ipa ẹni bí bàjẹ́ kó dòfo lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ó yẹ, ẹ jẹ́ kí ogun ìránṣẹ́ lórí ayé mi. Ẹ jẹ́ kí gbogbo ìjà èèyàn kó dòfo. Ẹ jẹ́ kí gbogbo ìmọ̀kù kó dá sá. Àwọn ńlá ni kó gbàdúrà, kó bọ́ lọ́wọ́ agbára tó dún tì ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì nǹkan máa ṣe, ayé ò lè rí. Ẹlòmíì nǹkan máa ṣe, ayé ò lè mọ̀. Torí ohun tó ń ṣe, ohun ẹ̀mí ní í ṣe, kò ń ṣe ohun ara. Ayé arákùnrin kan gbà kan, wọ́n rí, wọ́n ṣe gbé, wọ́n rí, wọ́n rí kí ni wọ́n rí. Àgbà tàdúrà dé ojúṣe. Nǹkan mi wà tẹ́ pé kò ń ṣe ọ̀rọ̀ ẹnu ni, ọ̀rọ̀ àdúrà ló gbà. Ìgbà míì kò ń ṣọ̀rọ̀ ipá, sátọ̀ Ọlọ́run lọ ni kíákíá ni mọ́ wulẹ̀ dààmú ara rẹ̀. Ẹni táyé bá tọwọ́ bọ̀ ara rẹ̀, dókítà kan ò lè gbà á. Bẹ́ẹ̀ ni ẹni táyé bá lè pè ṣépè, Ọlọ́run ní wẹ̀ dànù. Ẹni táyé gbé ṣépè, Ọlọ́run ní wẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni ẹni táyé fèpè sí, Ọlọ́run ní wẹ̀ dànù. Gbogbo èpè lórí ayé rẹ lónìí, gbogbo ọ̀rọ̀ òdì lórí iṣẹ́ rẹ lónìí, ohunkóhun tí ayé bá sọ, ohun tí èèyàn ká wí sórí ayé rẹ lónìí, ohun tá a ti sọnù ìran tí ń jànú ẹ̀jẹ̀ ẹ o, ohun tí ọ̀tá ti sọnù ìran èyí tí ń jànú ẹ̀jẹ̀ ẹ, ohun tí ọ̀tá ti sọ, ohun tí ẹni bí ti ṣe nínú ìran èyí tí ń jànú ẹ̀jẹ̀. Bíbélì náà sọ pé ó ní àti ìṣẹ́gun ẹ̀ṣẹ̀ dénú ẹ̀jẹ̀, àti ìṣẹ́gun ẹ̀ṣẹ̀ dé inú ẹ̀jẹ̀. Ohun tí ọ̀tá ti ṣe èyí tí ń jànú ìran, tí ń jànú, tí ń tó wà nú ìran, tí ń jànú ẹ̀jẹ̀. That means everyone that pass through that lineage is going to pass through that thing. Ogun náà kó wọlé láàárọ̀ yìí, ṣàmì dáadáa. Ai mọ̀kálíà màsólíà dákàtà mòóríà kó sóta mo Bọ́lájí múra dáadáa. Wáyé mọ̀kálíà kó fìlọ kó sáyé kó páríà lébredo kó pílù síkè brando kàtà màtó blẹ̀kótó blẹ̀gẹ̀dẹ̀. Ohun tí ọ̀tá ti ṣe ètí ń jànú ẹ̀jẹ̀ rúgàdàgà síkẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mòróbàkúdà kàtàkàtà. Ó yá, lórúkọ Jésù, ohun tí ń jànú ẹ̀jẹ̀, ohun tí ń bẹ́nu rántí ń jànú ẹ̀jẹ̀, ó yá, ó yá, ẹ̀ẹ́dàgàsádà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, gba gbogbo agbára tí ò fẹ́ kí n gbé ayé mi rọrùn, gbàgbà náà jẹ́. Orúkọ Jésù mi tó wà sẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó gbé ayé rẹ ní rọrùn. Wọ́n tó ti ṣe àpéyà yẹn, can we do that, please? Yeah, please call somebody in. Glago, Glago, oh yeah, come on, let's do that, let's do that, let's do it. Share it, share it, be a blessing to somebody. Hallelujah. That's our responsibility. Hallelujah. Kí ni mo ń sọ lákọ̀ọ́kọ́? Hallelujah, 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 hallelujah. I thank you, Jesus. Gbogbo agbára tí ò fẹ́ kó gbádùn ayé rẹ̀, gbogbo agbára, gbogbo ipá tí ò fẹ́ kó rọrùn, fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, gbogbo agbára tí ò fẹ́ kó rọrùn, Olúwa bá fẹ́ ṣẹ́gun agbára náà. Gbogbo agbára tí ò fẹ́ kó find it easy, gbogbo agbára tó ní kó máa le kókó, gbogbo ipá tó ní kó máa ríra. Hallelujah. Gbogbo agbára ẹ o, gbogbo ẹni tó ní pé kí gbogbo nǹkan máa nira, gbogbo agbára tó ní pé iṣẹ́ ń dìjà ni ẹ o, bí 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 odó tán ti ń kó pọ́npọ́ bò ó. Gbogbo agbára tó ní pé kí ó máa nira fún ọ, gbogbo agbára tó ní kó máa nira, Gbogbo agbára tó ní kó máa nira, lórúkọ Jésù, ipá náà kó bàjẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kó rọrùn, every power that don't want you to find easy, gbogbo ohun tó ní kó máa nira, gbogbo ipá tó ní kó máa le koko, gbogbo agbára tó ní kó tí ò fẹ́ kó rọrùn, májẹ̀mú tí ń bẹ lórí ayé mi tí ò fẹ́ kó rere rọrùn sẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó débi ayọ̀ rẹ, gbogbo ipá tí ò fẹ́ kó róhun rere mú láyé, ẹ gbàdúrà. Gbogbo agbára tó ní kí ẹgbẹ́ rẹ máa jù ẹ́ lọ, gbogbo agbára tó ní tẹ̀yìn ni rẹ̀yìn ni, gbogbo ipá náà, every power of backwardness, gbogbo ipá tí ò fẹ́ kí n rí ohun rere gbà, gbogbo agbára tí ń ba ohun rere jẹ́ mọ́ mi lára, gbogbo ipá tí ń yí ohun rere dànù, gbogbo agbára tí ò fẹ́ kí n rí olùrànlọ́wọ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run ńlá náà ò bá gbàdúrà. Olúwa, ṣẹ́ ogun yìí fún mi. Olúwa, ṣẹ́ ogun yìí fún mi. Olúwa, bà májẹ̀mú yìí jẹ́. Olúwa, ṣẹ́ ogun yìí fún mi. Olúwa, bà májẹ̀mú yìí jẹ́. Ọlọ́run ńlá ni kò gbàdúrà. Olúwa, ṣẹ́ ogun yìí fún mi. Olúwa, bà májẹ̀mú yìí jẹ́. Níbo ló wà sẹ́? Olúwa, ṣẹ́ ogun yìí fún mi. Olúwa, bà májẹ̀mú yìí jẹ́. Olúwa, ṣẹ́ ogun yìí fún mi. Olúwa, bà májẹ̀mú yìí jẹ́. Ọmọ náà lanu kó gbàdúrà kí alágbára kó ṣẹ́ ogun yìí fún ọ. Kó Olúwa kó bà májẹ̀mú yìí jẹ́. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Màtẹ́kẹ̀lẹ̀ barakata. Màtó prédékẹ̀tẹ̀kẹ̀lẹ̀bọ̀. Àní gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màtó tó káyà gaba sékẹ̀tẹ̀lẹ̀bọ̀. Ó yá, Olúwa, ṣẹ́gun yìí fún mi. Olúwa, bà májẹ̀mú yìí jẹ́. Orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa àti agbára. Ó yẹ ṣẹ́gun eléyìí fún mi o. Ó yẹ bá ń ba májẹ̀mú yìí jẹ́. Ó yẹ bá ń ṣẹ́gun eléyìí. Ẹ bá ń ba májẹ̀mú yìí jẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kó rọ́nà yọ. Gbogbo agbára tí ò fẹ́ kó rọrùn. Àní gbogbo agbára tó ní kí ẹgbẹ́ rẹ máa jù ẹ́ lọ. Gbogbo agbára tó ní kí ẹgbẹ́ rẹ kó máa jù ẹ́ lọ. Gbogbo agbára tí ò fẹ́ kó rí pò mú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tí ò fẹ́ kó rí pò mú. Ẹ gbàdúrà. Ẹ porúkọ Jésù. Eli àgàtà. Mando bregete. Lafrando sekete gebo. Ó yẹ gbàdúrà. Latanda branda sundelikata. Ó yá, gbogbo agbára tí ò fẹ́ kí ọlá Ọlọ́run jáde nínú ayé mi. Gbogbo agbára tí ò fẹ́ kó rọrùn. Matototolikele kaba. Masototolikaba. Matoko bradakata. Ó yá, ó yá, ń bolo wàsẹ̀. Ó yá, ń bolo wàsẹ̀. Àní kò gbàdúrà. Àdúrà ló lè má lè ṣe fún ọ. Mẹ̀kẹ́lì àgàfàṣà. Ó yá, bá Ọlọ́run tó dọ̀ sọ̀rọ̀. Matototolikele matoto dikalaba. Masopredekete. Ó yá, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́. Ó yẹ wọlẹ̀. Gbogbo ipá tí ń dènà mi. Ó yẹ wọlẹ̀. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́. Ó yẹ wọlẹ̀. Gbogbo ipá tí ń dènà mi. Gbogbo ipá tí ń fari ayé mi sẹ́yìn. Gbogbo agbára tí ń fari ayé àwọn ọmọ mi sẹ́yìn. Gbogbo agbára tí ò fẹ́ kí n débi tó yẹ kí n ti dé. Gbogbo agbára tí ò fẹ́ kí n wà níbi tó yẹ kí n ti wà. Ó yá, ó yá, ń bolo wà. Porúkọ Jésù sẹ́. Adínlọ́wọ́ ènìyàn ní orúkọ Jésù. Ipa ajínigbé, ipa ayíre sọnù, ipa abalẹ̀jẹ́ ní orúkọ Jésù. Ó yá, ń bolo wà. Gbogbo agbára tí ò fẹ́ kó rọ́wọ́ yọ. Àní gbàdúrà. Ìwọ ló màmá tó ń ṣe ọ́. Ìwọ ló màmá tó ń ṣe ọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ẹni tó dákẹ́ tiẹ̀ bá dákẹ́ nù. Ó yẹ gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà ó. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ó yá, Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà ó. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà ó. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó yá, ó yá, Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà ó. Gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ó yá, ó dìrà kó ṣe nú ọdún yìí. Ọjọ́ ò tí ì Tán Ọlọ́run lágbára lórí ohun gbogbo. Ó yá, ó yá, yóò pọ̀ lẹ́rìn ayọ̀ sẹ́. Yóò nomijé rẹ nù. Yóò mọ̀ ṣe fún ọ ohun tó fẹ́ láyé. Yóò mọ̀ mú ọ débẹ̀ ibi tó fẹ́ lọ o. Ó yá, Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣeré. Ó yá, ó yá, Olúwa gbọ̀nà àrà. Bàbá gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Gbogbo agbára tí ò fẹ́ kó rọ́mọ bí láyé. Gbogbo agbára tí ò fẹ́ kó lọ́kọ o. Gbogbo agbára tí ò fẹ́ kó débi ayọ̀ rẹ. Ó sì lè lọ́kọ, má wọ̀ọ́rí. Ó sì lè rí tiẹ̀ bí ayérayé sì lè ṣe é. Ọwọ́ rẹ sì lè bá oore láyé. Ṣé ìwé ìgbélu yẹn ni? Alágbára lè ṣe fún ọ. Ó yá, ó yá, Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Ó yá, ó yá, Olúwa gbọ̀nà àrà. Ó yá, gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Ó yá, ó yá, Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Ó yá ó. Kí n lè ṣe rere gbọ́. Kí n lè ṣe. Ó di dandan sẹ́. Kí n lè ṣe lórí ọmọ mi. Kí n lè ṣe lórí aya rẹ. Kí n lè ṣe rere. Ó yá, ó yá. Kí n lè lórílẹ̀-èdè yẹn. Kí n lè ṣe láàrin ẹbí. Kí n lè ṣe rere. Ó yá, kí n lè ṣe rere. Ó dán kó ṣe kí tàṣẹ tàṣẹ ní o. Lórúkọ Jésù ni. Ó dán kó ṣe rere o. Ó dán kí o débẹ̀ láyé. Ó dán kó rí tiẹ̀ mú ṣàmì. Ó dán kó dáa fún ọ. Ó yá, kí n lè ṣe rere. Aya, kí n lè ṣe. Ó yá kíákíá, kí n lè ṣe láàrin ẹbí mi o. Kí n lè ṣe láàrin ọ̀rẹ́. Kí n lè ṣe. Ó yá, ó yá, kí n lè ṣe. Kábíyèsí mi o. Kí n lè alágbára. Kí n lè ṣe. Onífẹ̀ẹ́ jùlọ o. Kí n lè ṣe rere. Ó yá ní ọdún yìí. Kí n lè ṣe. Ó yá ní oṣù yìí. Kí n lè ṣe láàrin ọ̀rẹ́. Kí n lè ṣe. Ó yá, ó yá. Kí n lè ṣe. Ó yá, ó yá. Kí n lè ṣe. Lórúkọ Jésù. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Ẹ porúkọ Jésù. Ó yẹ fún mi ṣe ní ọ̀nà àrà. Ẹ fún mi ní ọ̀nà àrà. Ẹ mú mi débẹ̀ ní ọ̀nà àrà. Olúwa, gbọ̀nà tó kọjá òye ọ̀tá mi lónìí kó mú mi débi ayọ̀ mi. Lord, take a miraculous way to lead me to my place of miracle. Ó ṣáà níbi tó o fẹ́ dé. Tí gbogbo èèyàn bá ń tàyàn, tí gbogbo èèyàn bá ń tàyàn, o ò lè tanra ẹ̀. Hallelujah. Tí gbogbo èèyàn bá ń tó bá tiẹ̀ tán gbogbo èèyàn, o ò lè ara rẹ gangan ò lè tán. Bó bá yíra ẹ wọ kọ́nà, ó mẹ́ni tó jẹ́. Praise the Lord. Tó o bá wọ kọ́nà, o ti o mọ bí tó wà. Báwo ni nà àwọn dádì nǹkan, àwọn dádì wà. O sì mọ̀ pé kò sí dádì kankan bí kankan. Wọ́n wà. Báwo wá ni? Ẹ má wọrí, gbogbo ẹ ti ń da náà. O mọ̀ náà, o mọ̀ tó o mọ̀ tó bá yíwọ kọ́nà, o mẹ́lẹ̀ tó sọ. Lójú àwọn èèyàn, wàá bo fèsì. Hallelujah. Ìwọ ló mọ tó ń ṣe ọ́, èmi ò mọ̀. Kó o gbàdúrà kọ́lọ́run kó gbọ́ ọ ni. Àní ẹ fún mi ní Olódùmarè, ẹ gbọ̀nà ara ẹ gbélé mi lọ́wọ́. Ẹ gbọ̀nà rẹ bá ń ṣe tèmi, ẹ bá ń wá tèmi jáde ibi tó wà. Ẹ gbọ̀nà rẹ fún mi ní kí ọdún yìí tó parí. Mo ní kò tí ì léètì jù. Mo ní kò tí ì léètì jù. Mo ní kò tí ì léètì jù fún ẹ bàbá. Kò tí ì borí. Ai!
Agbára ń bẹ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ẹ porúkọ Jésù. Ẹ fún mi ní kí ọdún yìí tó parí. Ẹ mú mi débẹ̀ nú ayé kan yìí tí mo wá o. Ẹ jẹ́ ń láyọ̀ lórí eléyìí mo ti ń wá kí tipẹ́tipẹ́. Ẹ jáwọ́ mi tẹ eléyìí, ẹ jẹ́ kọ́nà mi là. Ẹ jẹ́ ń ṣe lórílẹ̀‐èdè tí mo fẹ́ tẹ̀tẹ̀ yìí. Lẹ́nu iṣẹ́ tí mò ń ṣe yìí. Ẹ gbé mùdùmùdù bẹ̀lẹ́ mi lọ́wọ́, ẹ má jẹ́ ń jìyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wà sẹ́. Ai màkàlì pàwọ́lì ṣáìdà. Orúkọ Jésù. Ó yẹ fún mi lóhun ayọ̀ mi o. Ẹ fún mi ní àṣeyọrí mi gbogbo. Ẹ múnú mi dùn lóhun òní mi gbogbo. Gbogbo tó ń pẹ́ lẹ́kún tó ń bẹ̀ ẹnu jẹ́ yẹn. Gbogbo tó ń wò tó mi yẹn ń jáde lójú ẹ yẹn. Ohun tó ń rántí tó ń mú ẹ lọ sínú ipò ìrònú. Ó yá kí Ọlọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, ó yá, ń bolo wà màmá. Orúkọ Jésù dáadáa. Ohun tó mú ẹ lọ sínú ipò ìrònú yẹn. Kí ni ẹ tuntun dé náà? Rúgàgàbà ṣáìdà. Mẹ́ńdò brango ṣáìdà. Ibi táyé ti ń kàn ẹ́ lówó. Ó dẹ̀ tún sọ yẹn létí mi náà. Ó mọ nǹkan tó ń ṣe mí náà. Ó yẹ kó tún sọ yẹn lẹ́gbẹ̀ẹ́ mi. Ai màkàlì pàórí ṣáìdà. Ó yẹ ẹyẹ yóò ọ̀run o. Ẹ bá ń palẹ̀ rẹ̀ mọ́. Yàdàgàzà máa ń sokoto lẹ̀kẹ̀tẹ̀ límpredekẹ̀tẹ̀ dùà dùà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ lómi wọn lè bá ṣeré mi. Ọ̀tọ̀ ní nǹkan tí ó máa rò. Hallelujah. Torí bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ní nǹkan tí ó máa rò lágbárí rẹ̀. Kò sọ̀rọ̀ bí ò ṣe sọ. Ọ̀tọ̀ ní people also going to be careful to say something around you because of what is going on in your life. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ kí n má ṣẹ́ o. Ah, o de sọ lé lẹ́gbẹ́ o de ah, hallelujah. Ta ló tẹ̀ ń sọ̀rọ̀ ọjọ́ kan nípa mi mọ̀ pé nǹkan báyìí ni. Ah, ẹ má ti sọ bẹ́ẹ̀, ẹ má ti sọ bẹ́ẹ̀. Ẹ torí n tó ń ṣe, ah, ẹ mọ̀ pé nǹkan báyìí ń ṣe ni. Ah, mi ẹ mọ̀. Lórúkọ Jésù, tó ń bọ̀ ọ̀nà jẹ́. Ohun táyé wú jáde tí ń bọ̀ ọ̀nà jẹ́. Ah, o lè tún sọ ilé ìlẹ́gbẹ̀ẹ́ mi náà. Hallelujah. Praise the Lord. Ohun tó ń bọ̀ ọ̀nà jẹ́. Ohun táyé ń wí tó ń bọ̀ ọ̀nà táyé á sọ lẹ́gbẹ̀ẹ́ rẹ tí ó kàn ẹ́ léwo. Ó sì kàn mí léwo nìyẹn náà. Ó mọ yẹn. Ó má bá sọ lẹ́gbẹ̀ẹ́ ajú brọ́dà yẹn náà. Ó kò tí ì rí kan mú o dẹ̀ ń sọ ọ̀rọ̀ obìnrin bú. Lórúkọ Jésù lónìí, ó yá kó dópin, ṣàmì dáadáa. Ohun tí ayé ń sọ, èyí tó mú ọ rántí à màtó bredo tó kó kayaba mẹtoko brendo soto liaba matoko blendo ko predo kada. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù, ẹ mú mi gbàgbé ẹ o. Porúkọ Jésù, ẹ mú mi gbàgbé ẹ o. Gbúàdúà, mo fẹ́ kó kọrin pẹ̀lú gbàgbọ́. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ o. Ìbànújẹ́ gbà kan. Ó yá, ó yá o. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ o. Tàṣẹ tàṣẹ, ìbànújẹ́ gbà kan. Ó yá, ó yá o. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó yá o. Ọba tí mo pè tó ń jẹ́. Ó yá bàbá, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ló jẹ́ ọ. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀, kábíyèsí, ìbànújẹ́ gbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ bàbá, ìbànújẹ́ gbà kan. Ó yá kábíyèsí ńlá, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ó yá ó jẹ́ mi, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa o. Ọba tí mo pè tó ń jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ yọ mí nínú èpò ìbànújẹ́ eléyìí, Olódùmarè. Olódùmarè, ẹ yọ mí nínú èpò ìrònú eléyìí o. Mi ì níṣẹ́, mi ì lọ́mọ, mi ì sì lọ́kọ. Mi ì níwèé ìgbélùú, kò sówó.
Ẹ yọ mí nínú pòrònú eléyìí o. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ẹ yọ mí nínú ìdààmú eléyìí, Olódùmarè. Ẹ porúkọ Jésù, gbogbo ipá tó fi mí sínú ìdààmú yìí, ó yá, ipá náà kó bàjẹ́. Gbogbo agbára tó ní kó jìyà yìí, ipá náà kó bàjẹ́. Gbogbo agbára tó ní kó dúró bẹ̀, ipá náà kó bàjẹ́. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Ẹ mú mi jáde nu eléyìí. Tọmọtọmọ, tìrantìran, ẹ mú mi jáde nu eléyìí. Tilétilé, ẹ mú mi jáde nu eléyìí. Màkàlì àdàsóńdò bírèkẹtẹ, ẹ mú mi jáde nu eléyìí. Ẹjọ́ dohun ìgbàgbé. Lanu kó pe Jésù dáadáa. Ẹjọ́ dohun ìgbàgbé. Ẹ mú mi bọ́ lọ́wọ́ ìyà. Ẹ mú mi bọ́ lọ́wọ́ àìní. Ẹ mú mi bọ́ lọ́wọ́ ìtìjú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo kó bí èlò ṣáìdà gàdàbà. Àní porúkọ Jésù. Ó dá kí ayé mi bọ̀. Ó dá kí ayé mi bọ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ bànújẹ́ dé wọnú ayé mi o. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí mú kó ṣègbé. Olúwa, sọ bànújẹ́ àrọ́mọbí di èèwọ̀ nú ayé mi o. Tó wájú ohun tó ń bọ̀ ọ̀nà jẹ́ nìyẹn pé ayé ò fẹ́ kó rí tiẹ̀ bí. O ti lọ ṣe test, wọ́n ló wà ókè náà, kí ló ń ṣe ẹ́? Ó wà ókè mọ́ wọ́n ló wọ́n lẹ́ wẹ́wẹ́ mọ́, ṣùgbọ́n ayé ò fẹ́ kó rí gbà. Ayé máa ń dèèyàn lọ́wọ́ o. Ọlọ́run gan sọ fẹ́ kó fa ayé ṣeré. Bíbélì tó gbẹ́kẹ̀lé, Ọlọ́run kan tó dá ọ̀run àtayé, kò ní kó fi ayé ṣeré. Ẹ bá fa ayé ṣeré, ayé ó gbé o. Bíbélì sọ pé ó ní ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Àbó mọ́ ni ká dáadáa. Bíbélì ló sọ. Kò ní kó fojú kékeré mọ́ ọ̀tá ẹ o, ṣùgbọ́n ó ní kó wò pé wàá ní ṣẹ́gun lórí ẹ̀ ni. Kò ní kó fọ̀rọ̀ kà ẹnìkan bá sọ̀rọ̀ sọ ẹ má má gbà pẹ̀lú eré mi náà pé too too much náà wọ́n gbọ́dọ̀ fi ẹlòmíì nǹkan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ létí àti gbà á. Ọ̀tá ni ẹ, yàkà ni ẹ, èṣù ni ẹ. Kò ń ṣe bẹ́ẹ̀ náà. Hallelujah. Èṣìṣẹ́ àfò lẹ́gbẹ̀ẹ́ lómi pa ẹ̀yin ẹ tuntun dé, ẹ tuntun dé, wọ́n rán yín wá ni. Èṣìṣẹ́ fò lásán tiẹ̀ ní o. Ẹ̀yà àkàrà dún. Ẹ̀yin ẹyẹ, ẹ̀yin ẹyẹ, wọ́n tuntun rán yín wá, wọ́n ti dé. Àwọn olótúndé, àwọn rèé. Praise. Ìyẹn kọ́ mi sọ. Ẹlòmíì ò gbọ́dọ̀ rí ọkọ ológbò kọjá. I rebuke you in Jesus name. Ológbò ń lọ ní tiẹ̀ ní. Praise the Lord. Ọ̀pọ̀lọpọ̀ ìyẹn kọ́ mi sọ, ìyẹn kọ́ mi ń sọ. Hallelujah. Ó ní kẹ́ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Ephesians chapter 6 verse 10. Finally, brethren, be strong in the Lord and in the power of his might. Not in the power of yourself, but in the power of God's might, not your own. If you put your trust in your own power, you're going to fail because you cannot do anything by yourself. You can only do things through the power of God. I can do all things through Christ that strengthened me. You can only do things through Christ that strengthen your heart. You can't do anything by yourself, but through Christ that strengthen you. Hallelujah. He said you should put on the whole armor of God. Ẹ gbé gbogbo ìhámọ́ bàbá yìí wọ̀. Not one. Ìkan ò gbúdọ̀ kúlẹ̀. Gbogbo ẹ̀ ló ní kó gbé wọ̀. Tí ọ̀tá yọjú lélẹ̀, kó bẹ́ná fún. Hallelujah. Praise the Lord. Put on, he said, put on the whole armor of God. He said, put on the whole armor of God that you be able to stand against the ways of the devil. Pé kó lè dojú kọ èṣù àtàrí kéré rẹ̀ ibi tó fẹ́ gbà jáde. Sátánì máa ń gbọ̀nà kan náà. Á wá bí mo lè ṣe lè wọlé sí eléyìí lára o. Báwo mo ṣe lè rí lè mú o. Ó máa ń ronú ni. Ìwọ ló ò ní gbà fún. Sátánì ò ní rí ẹ mú. Àwọn èèyàn ò ní sọ èdè èèyàn rẹpẹrẹ, wọn ò ní dójú tì ọ́. Hallelujah. Ṣàmì dáadáa. For we wrestle not against the flesh and blood. Kò ń ṣe ẹni tó ń wò yẹn. Ohun tó ẹni tó wà nú ẹni yẹn ó jù yẹn lọ. Màmá yẹn ni, mọ́mì yẹn ni, ó ju mọ́mì yẹn lọ o. Mọ́mì yẹn gan lè kú kó kíṣẹ́ máa lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀pẹ́ amúrẹ̀ tí rí ẹni yẹn ti kú tipẹ́tipẹ́, ó sì ń lé mi lójú àlá. Ẹ o, ohun tó ju mummy gangan lọ, ohun tó gbé mummy wọ̀ ju mummy lọ. Ẹ̀mí tí mummy fààyè gbà ó jù lọ. Hallelujah, hallelujah, praise the Lord. So for we wrestle not against the flesh and blood, but against the principality, against the power, against the rulers of darkness. Àwọn tó ń bá jànú, àwọn tó lágbára lọ́pọ̀lọpọ̀. Hallelujah, praise the Lord. Àwọn tó lágbára ni, ṣùgbọ́n Jésù lágbára ju gbogbo wọn lọ. He say of this world against the spiritual wickedness in high place. Wickedness. Àwọn tó tẹ̀wọ̀n láàánú. Mo ní Sátánì kò sí nǹkan tó jọ, ìwọ ló máa jáde gbà. Ìwọ ló máa jáde gbà. Put on the whole armor of God. Gbé gbogbo ẹ̀wọ̀ pátápátá. Òun gangan ni pé o má fojú di Sátánì o. Má fojú di gbé nǹkan wọ̀ ni, gbé Jésù wọ̀. Gbé Jésù wọ̀. Gbé Jésù wọ̀. Gbámú nìkan. Má ṣe méjì o. Ẹsẹ̀ kan ń ta, ẹsẹ̀ kan ló lé. Jésù á ṣe fún mi. Tí ó sì gbà mí, máa wá nǹkan sí. Hallelujah. Ìjọ tó bá ti ń ròyìn, Jésù ò ní ràn ẹ́ lọ́wọ́. Ìjọ tó bá ti rò pé máa Jésù bá ṣe, máa lọ wá bí nǹkan ṣe. Jésù bá dẹ̀ ṣe àgbà, máa wá nǹkan ṣe náà. Wàá ṣe fúnra rẹ̀, á ní kó lọ ṣe fúnra rẹ̀ kájá kárí ná. Ìgbà tó bá fi gbogbo ẹ̀ pé Jésù wọ ní wọlé bá mi ṣe, á wá dìde fún ìrànlọ́wọ́ ẹ̀. Resign yourself to his hand. The Bible says the double-minded person never receive anything from God. A double-minded, ẹni tó wà double-minded cannot receive anything from God. O ò lè gba nǹkan lọ́wọ́ Ọlọ́run except when your heart totally trust in God. Tí ọkàn rẹ bá ti gbẹ́kẹ̀lé, àánú á ṣẹlẹ̀. A máa ń gbàdúrà, ṣùgbọ́n there's a principle to the result of your prayers. There's a principle that God wanted to see. You have to follow the principle to have result, not just to pray. There's a principle for God. God has a principle, and you have to follow the principle to have result to your prayers. Gba gbégbégbó, má fààyè ṣeré o, má dùdú tí má fààyè ṣeré, má gbé Jésù yẹn wọ̀ ní. Ẹ o, gbé Jésù yẹn wọ̀ ní. Á sì jà fún ẹ. Fi Jésù ṣe alágbára, yóò ṣe bí ìsádi ẹ. Béèrè pé ní orúkọ Jésù, ó ní kí gbogbo eékún kó mú ilẹ̀ ní. Ó ní ní orúkọ, kò ń ṣe pé wọ́n yí pé orúkọ ẹ̀ ní iná inú ẹ̀, iná tí ń bẹ nú Jésù yóò láti wà nú ẹ. Èèyàn lè pe Jésù kò má ta. Kí wọ́n pè ọgán gbà mí wá, wọ́n á fi fọ́tí re. Kí ló ń sọ? Hallelujah. Bọ̀ iná inú Jésù ó láti wà nú ẹ. Iná tí ń bẹ nú ẹ. Iná tí there's a power behind the name. And that power behind the name that you need. Ìbáwọn mi jẹ́ Jésù. Àìmọye tó ń jẹ́ Jésù káàkiri. Ṣé yẹn mi pé wọ́n agbára wà nù kínú wọn? Ṣùgbọ́n iná tí ń bẹ nú orúkọ yẹn wọ láti wọnú ẹ lọ. Tí iná yẹn bá ti wọnú ẹ gbà tó bá ti pè ní orúkọ Jésù, iná fò jáde. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ogun adánidúró, ìwọ ogun afáyé ẹni sẹ́yìn, ìwọ ogun asọ̀rí ayé, ìrìn àjò ayé di ìrìn àjò ayé ẹni dèrò ẹ̀yìn. Ẹ pọ orúkọ Jésù lọ́wọ́. Ọ̀yá kó ṣẹ́nu ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ adánidúró, ìwọ afárí ayé ẹni sẹ́yìn, ìwọ agbá tí ń sọ ayé ẹni dèrò ẹ̀yìn. Ó yẹ ọmọláńlá ló kó gbàdúrà. Ó yẹ ogun náà ṣẹ́ lónìí. Ríàbà kú ṣàdáyà mando bredoko pelukute lè branda keteleba. Ó yá gbàdúrà. Ìwọ ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn, ìwọ ogun afárí ayé ẹni sẹ́yìn, gbogbo ipa aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn. Ó yá, ó yá, ó yá, ó yá. Makanda lè àbọ̀ṣà màlú predoko pẹ̀lú sẹ̀kẹ̀tẹ̀. Ó yá, ẹ pé orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Mo fẹ́ kí gbogbo èèyàn kó gbàdúrà. Olúwa, má jẹ́ kí Sátánì dọ̀nà mi rú. Ẹnu ẹkẹ ẹnìkan gbàdúrà, ẹnìkan gbàdúrà. Sọ fún Jésù, gbogbo èèyàn sọ́dàdúrà, àdúrà rẹ náà ni. Ẹni tí Sátánì dọ̀nà rẹ̀ rú, kò lè débi tó yẹ kó dé láyé o, kò sì lè ní nǹkan tó yẹ kó ní. Ẹ pé orúkọ Jésù.
Ẹ má jẹ́ kí Sátánì dọ̀nà mi rú. Ọmọ ò gbúdọ̀ fi ọmọ, Sátánì ò gbúdọ̀ fìyà, kò gbúdọ̀ fọmọ fìyà jẹ mí. Sátánì ò gbúdọ̀, màmá yìí múra o. Sátánì ò gbúdọ̀ dọ̀nà mi rú. Ọmọ mi ò gbúdọ̀ rí ìpọ́njú. Ayé mi gẹ́gẹ́ ò gbúdọ̀ rí ìpọ́njú. Lórí mi wọn ò gbúdọ̀ pọ́njú. Ẹ porúkọ Jésù. Ó yá, Sátánì ò gbúdọ̀ dọ̀nà mi rú. Ibi tí mo fẹ́ lọ, Olúwa mú mi débẹ̀. Ibi tí mo fẹ́ dé, ẹ jẹ́ n débẹ̀. Ohun tí mo fẹ́ ní, ẹ jẹ́ n ní. Ẹ fàyè gbà mí. Ẹ porúkọ Jésù. Ẹ fàyè gbà ayé mi o. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Wọn gbúdọ̀ yẹ kíní yẹn dànù. Ó yá ní àmì kò gbàdúrà. Àní wọn gbúdọ̀ yẹ dànù. Ìyá àdàgàsàkàtà mẹsẹ̀dẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. Sátánì ò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ rí ipá ṣe. Ó yá, gbàdúrà. Ìyà ò gbúdọ̀ jẹ mí o. Ó yẹ tú ọ̀nà ayé mi ṣe. Ẹ rán áńgẹ́lì kọjá síwájú mi o. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Ní ọdún tó fẹ́ wọ̀ yìí, ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Kí ọdún yìí tó parí, ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Ní orúkọ Jésù, ìṣe Sátánì ò gbúdọ̀ jọ lórí mi, kò gbúdọ̀ jọ lórí ọmọ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nú àdúà, ìwọ náà ń sa tiẹ̀ nìyẹn. Ìwọ náà ń sa agbára rẹ nù. Praise the Lord. Àwọn ẹni bí máa ń sa agbára tiwọn. Èyí tí ìwọ náà ń ṣe náà ni ìwọ náà ń sa ohun tó ní ni. Ohun tó ní náà rí, èmi ò má mi ìdẹ́lẹ̀ sọ́ṣà àdúrà. Ìwọ ló mọ lè tó ní. Hallelujah. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ai! Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mo ní mi ì sọ Chinese. Yorùbá mò ń sọ. Ibi tá a ti jáde wá, ó jẹ́ kí ogun tún le sí. Because where you from, ó jẹ́ kí ogun le sí. Agbègbè tó ti jáde, ó jẹ́ kí ogun tó tún yàtọ̀. Ó jẹ́ kí ìjà yàtọ̀. I think I was talking to somebody. I said because of the most of things that our government is not doing for us. Ohun tí àwọn olórí wa ò ṣe. No good road, no good hospital, nothing. Ó tún jẹ́ kí nǹkan nira. And many people, you look up to church. Like, okay, kí church, our pastor lè kọ́ àwọn. So because iṣẹ́ government left out and now you look into church, church àwọn pastor yẹn, ó yẹ kó máa ṣe báyìí náà, ó yẹ kó máa kó wọn, because the government is not filling their vacuum. And you are looking to church for many things from the pastors to begin to do for the community because the government is not doing their own duty. Àwọn they fail in all things. They can't render a service, just common service. Kí iná wà káwọn èèyàn sanwó fún, kẹ́ ẹ ṣe train káwọn èèyàn wọ̀ ọ́. You can't render the just service, ordinary service you can't render. So many people look to things. Ó mú ogun lé ẹni tó rí pé ìwọ rí ilé kọ́, á wò pé ìyá òun kẹ̀ ìwọ rí ilé kọ́ níbi tó wọn ò tí ì rí lé. Ẹlòmíì wọnú ẹgbẹ́ lọ, ẹlòmíì gangan bàdó. Hallelujah. Ẹlòmíì gangan kó pátá onípátá. Hallelujah. Ẹlòmíì kò pa kó yọ̀ fún èèyàn jáde, èwo ló kàn kó sọ èèyàn di spare part, kó máa tà, kó máa lé ìbẹ́ nìkan ló lé ìfun onífun lílẹ̀, ìfun rè ẹ̀dọ̀ rè, ẹnìkan ló forí ẹlẹ́ni mọtí. So it makes the battle so hard. Ẹlòmíì á wọnú ẹgbẹ́ lọ, òun fẹ́ wọnú ẹgbẹ́ ẹ̀, bóyá òun fẹ́ wọnú ẹgbẹ́ lọ ní àwọnú ẹgbẹ́ lọ ta o láti múyàn lẹ̀, kò mind kò múyàn lẹ̀, èwo ló kàn án, àbí kóun ti ṣe láyé ni pé káwọn èèyàn kan lulẹ̀ ká kóun dìde ìgbà tí nǹkan ti gbé wọ̀ ẹ̀ wo ló fà á, ibi tó ti jáde nìyẹn. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ torí pé o tiẹ̀ travel yẹn ló dogun. Òwò náà ó lọ lóyìnbó, wọ́n dẹ̀ wẹ́n tó wọ owó rẹ̀ tó kọ́lé kíákíá tó lọ lóyìnbó pé ṣé wọ́n nílùú kan náà lẹ́jọ́ wà bí ẹ̀yin náà kò ní pẹ́ wá kọ́lé bí ilé ìṣẹ́fẹ́ kọ́lé. À kò gbúdọ̀ rí kọ́ o, kò gbúdọ̀ rí kọ́.
Òun náà máa kọ́lé, òun náà máa wá sáré wá kọ́lé bí lè ṣe kọ́lé kíákíá. Kò gbúdọ̀ rí kọ́. Ìwọ náà kẹ́ kó tún gbé kó gbórí rẹ pamọ́. Òun selfie, òun selfie pápápá. Àtúlọ̀ kó mọ̀, ó tún mọ selfie. Ìwọ tó yẹ kó o tún gbórí wọlé, ó tún mọ selfie síta. Kó o tó kó o tẹ́lẹ̀, o ti kọ́ pẹ̀pẹ́, o ti gbé ta. Ẹ máa wo ògo Olúwa. Ìwọ jẹ́ kó o gbógo Olúwa kó hàn lára rẹ nìkan. Hallelujah. Ibi tó ti jáde ni. Lórúkọ Jésù, ogun tó bọ́ jáde lónìí, ogun náà kó wọlẹ̀. Ṣàmì dáadáa. Ogun tó dó tì ọ́ tó bọ́ jáde, ogun tí ń bínú ìṣerere, ogun tí ń bínú ìṣeré rẹ lónìí, ogun tó ń bínú ayọ̀ ẹ. Ogun kan wà, ó máa ń bínú ayọ̀ ẹni. Òun ló ṣẹlẹ̀ fún Jósẹ́fù láàrin ẹbí rẹ̀. Wọ́n wò ó pé ìwọ àlá tó sọ yẹn, àwọn á wò bó ṣe máa ṣe. Ogun tí ń bínú ìṣerere rẹ, ogun tó ń bínú ìtẹ̀síwájú ẹ, ogun tí ń bínú pé o fẹ́, tó ń bẹ̀rù pé o fẹ́ jẹ́yàn, arógo bógo jà, arógo bógo bínú. Ọmọ ẹ̀ máa gba ìran inú ìyá, ọmọ ẹ̀ máa ṣàṣeyọrí, ó mà ti ń kàwé, láìpẹ́ á máa graduate, á máa rí nǹkan mú, láìpẹ́ ọ̀nà máa fẹ́ wọlé ọkọ. Arógo bínú, arógo bógo jà, arógo bógo bínú, arógo bógo jà. Gbogbo ẹni tí ń bínú ìṣeré, agbára tó dìde sí ìṣeré, agbára tó sí ìtẹ̀síwájú, agbára tó ní kó fẹ́ rọwọ́ yọ, èyí tí ń bẹ̀rù ògo rẹ sẹ́, lórúkọ Jésù, agbára kò wọlé. Wọ́n bínú ti Jésù. Hẹ́rọ́dù ní kò fẹ́ pàdánù pé ògo kan tàn. Ògo wo ló tàn? Ẹ jẹ́ kí èmi náà wá tẹríba fún, ẹ jẹ́ kí èmi náà wá tẹ̀ fún. Àṣé ó fẹ́ mú kúrò ní. Gbogbo èèyàn kà tó lóun fẹ́ mú ọ kúrò torí pé òun wò ó pé o fẹ́ dé èèyàn láyé. Gbogbo ẹ̀ka tó fẹ́ mú ọ kúrò tó o kò fẹ́ di ńlá, gbogbo ẹ̀ka tó lóun fẹ́ mú ọ kúrò tó o fẹ́ kó láyọ̀ kalẹ̀, gbogbo ẹ̀ka tó lóun fẹ́ mú ọ kúrò èyí tí ò fẹ́ kó débẹ̀. Sọ́ọ̀lù rí ògo Dáfídì, àtẹnìkanlógún tí ń jà. Sọ́ọ̀lù rí ògo Dáfídì, ó sì wò pé kó yẹ kó kò gbúdọ̀ ta, ó yẹ kí ògo yẹn kú ni. Gbogbo agbá tó ní kí ògo rẹ kú, ìyáàrí abakada, ògo iṣẹ́ tó ń ṣe, ògo ìwé tó kà, ògo ọkọ rẹ, ògo ilé tó wọ̀, ògo orílẹ̀-èdè tó wà, gbogbo agbá tó fẹ́ kí ògo kú, ní orúkọ Jésù lónìí, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí bínú sùúrù agbára náà. Olúwa dìde, Olúwa dìde, bá agbára náà jẹ́. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà, mo gbàdúà fún ọ. Gbogbo agbára tó fi àgbòjì kí ìwọ lè ṣubú, ènìyàn kà tó fi àgbòjì pé kí ìwọ lè lulẹ̀, lórúkọ Jésù, ẹni tó rúbọ ìkà lórí ayé ẹ, gbogbo ipá ènìyàn, gbogbo ẹni tó rúbọ àṣubú, gbogbo èèyàn tó rúbọ àṣetì, gbogbo èèyàn tó rúbọ àrò àmúbọ̀, pé àní pé gbogbo ẹni tó fi nǹkan jì pé kí ìwọ lè wà ní ìdààmú. Ṣèbí Jésù ti fi ara tiẹ̀ jì pé kí ìwọ má bàa dààmú, pé kó o lè bọ́ lọ́wọ́ adójútì ní ènìyàn. Jésù fi ara rẹ̀ jì, àṣàlọ́gbẹ́, àná, adójútì, ajásíwòwò, kí ayé má bàa jáwọ́, ní orúkọ Jésù. Láàárọ̀ yìí, gbogbo èèyàn tó fi nǹkan jì pé kí ayé rẹ lè wà ní ìdààmú, àkàtàkàtà ríbàkọ sọ́ndẹ̀lìà mẹ̀dọ́pìlẹ̀dọ̀ pírùsẹ̀tẹ̀, gbogbo agbára kó bàjẹ́ lónìí lórúkọ Jésù. Ó yá, bọ́ lọ́wọ́ ogun yẹn. Ṣàmì dáadáa, mò ń gbàdúrà fún ọ, ṣàmì. Rúbàkà tó ń bilẹ̀ kẹtẹ ní bìrẹ̀dọ̀kọ̀ pílù sèkẹtẹ, gbogbo ìmọ̀ tó jórí rẹ ti ń jà ọ́, límbrẹ̀dọ̀kọ̀ pẹ́rù sèkẹtẹ, ogun tó farapamọ́ ń jà ayé rẹ lónìí, gbogbo èèyàn tó fi nǹkan jì, ai màkàyà ṣáìdà, pé kí ìwọ lè Dààmú. Ó yá, ó yá, ó yá. Gbogbo èèyàn tó fi nǹkan jì pé kí ọmọ rẹ lè dààmú, gbogbo agbára náà kó bàjẹ́. Gbogbo ẹbọ tí ọ̀tá rú lórí ayé rẹ kó dasà. Mo ní kó ṣàmì dáadáa. Gbogbo ẹbọ tí èèyàn kárù lórí ọkọ rẹ, tí ayé rú lórí rẹ lónìí, ní orúkọ Jésù, tó fi ayé rẹ sínú ipò ìdààmú, gbogbo agbára náà kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́. Ohun tó sọnù mọ́ ẹ lọ́wọ́, k'Olúwa kó wá lónìí. Ohun tó bọ́ sọnù mú ayé ẹ lọ́wọ́, k'Olúwa kó wá lónìí. Ògo tó bọ́ sọnù, k'Olúwa kó dá padà. Ògo tó sọnù, k'Olúwa kó dá padà. Ògo tó sọnù, kó dá padà. Ẹwà tó sọnù, kó padà. Ìyá kàtàkàtàkàtà àkàpàrọ̀ sàtà. Ohun tí ayé jí gbé, lórúkọ Jésù, k'Olúwa kó dá padà. Ó yá, gba ìṣẹ́gun. Ó màkàlí àkàfàyà líbẹ̀rù sẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ó yá, gba ìṣẹ́gun. Ó yá, kó rí tiẹ̀ mú. Ó yá, kó rí tiẹ̀ ṣe. Ó yá, kó rí tiẹ̀ gbà. Gbogbo èèyàn tó ń gbọ́ mi, Olúwa ló rán mi. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ ohun ọba mo fọ̀ jáde sí gbogbo ẹni tó ń gbọ́ mi. Ohun ọba àwọn ọba ní manda yakasa, gbogbo ohun kóhùn, ní orúkọ Jésù, kó pa lọ́lọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo ohun kóhùn lórí ayé àwọn èèyàn yìí, mo sọ ohun àwọn ọba àwọn ọba mi kò bí àkàsáìdà ní orúkọ Jésù. Gbogbo ohun kóhùn ní orúkọ Jésù, gbogbo ìjọba kíjọba ní orúkọ Jésù, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ètekéte, gbogbo ọwọ́kọ́wọ́ lórí ayé àwọn èèyàn yìí, ó yá, dasán lónìí. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Ai màkàrí àṣàìdá. Gbogbo ẹni tó fẹ́ gbé nǹkan gbẹ̀yìn ẹ̀, gbogbo táyé fẹ́ gbé gbẹ̀yìn ẹ̀ láyé, lórúkọ Jésù, k'Olúwa kó dójú tì wọ́n. Mo gbórúkọ kan o, mo gbórúkọ kan, mo ń títara bọ̀ ni o. Hallelujah. Mo gbọ́ orúkọ kan, mo kàn fọwọ́ rọ sẹ́yìn. Ohun tí mi fi dárúkọ orúkọ yẹn, mo títara bọ̀ ni. Mo gbọ́ orúkọ kan ní etí mi. Hallelujah. Ṣùgbọ́n mi dárúkọ yẹn. Hallelujah. Gbogbo agbára tó fẹ́ fọwọ́ rọ ẹ sẹ́yìn, ẹ máa gbàdúrà fún mi akọ fún gbogbo ẹni tó orúkọ yín bẹ̀rẹ̀ ní bí yẹn. Ẹ wò tó bá gbé yú sí rọ́bà kandari àṣàìdá ligali adeko pile kete ka frando sumbleke meyobleke frose degere. Lórúkọ gbogbo agbára tó fẹ́ gbẹ̀yìn gba nǹkan rẹ, ní orúkọ Jésù, Olúwa dójú tì wọ́n. Ṣàmìdára. Olúwa dójú tì wọ́n. O Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Mo ní kó bọ́ sí fún ẹ láyé. Mo ní kó bọ́ sí fún ẹ láyé. Àní ṣàmì. Mo ní kó bọ́ sí fún ẹ láyé. Mo dónú agbára Ọlọ́run láàárọ̀ yìí. Mo sọ tàṣẹ tàṣẹ ni. Mo sọnù àṣẹ Jésù Kristi Násárẹ́tì. Ní orúkọ Jésù, mo fọhùn ọba àwọn ọba jáde. Ní orúkọ Jésù, níbi tó dúró sí, níbi tó wà, ire kó wá dé bẹ́ẹ̀. Ṣàmì dáadáa. Ire kó wọlé tọ̀ wá. Agbára ọ̀tá kó dòfo. Ìmọ̀kù kó dasán. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́. Ọ̀rọ̀ òkú kó dasán lórí ayé ẹ̀. Àákàtà kó bragada lẹ́sọ̀nbìrèdè kẹ́kẹ́kẹ́tẹ́ màyàgàdà kàtàkàtà. Ẹni kò fẹ́ káyé kò fi jì sí kòtò, ò ní jì í bẹ̀. Gbogbo ìṣe òkùnkùn dasán lórí ayé ẹ̀. Ò ní kú ṣáájú rẹ̀. Ó rírí ayé rẹ̀, wàá gbádùn ẹ̀, wàá jẹ mùdùnmúdùn bẹ̀, wàá jọlá bẹ̀, wàá rí ògo bẹ̀, wàá rí ẹwà bẹ̀. Olúwa yóò múnú rẹ dùn, ayọ̀ rẹ yóò sì kún dalẹ̀. Olúwa yóò múnú rẹ dùn, ayọ̀ rẹ yóò kún dalẹ̀. Àgàdàgà má sọ tòkòtò. Ohun táyé sọ pé ò lè kọjá yẹn, wàá kọjá bẹ̀, wàá jù bẹ̀ lọ. Mo ní wàá kọjá bẹ̀. Gbogbo igi ìdábùú ó dasán lórí ayé yín láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, ẹ lọ ṣeré. Ilẹ̀ ò ní yọ̀ ọ́, ò ní ṣubú, ò ní dèèyàn kéèyàn, ò ní di èèyàn kéèyàn. Àìsàn ò sì ní ṣe ọ́, ìwọ náà ò sì ní ṣe àìsàn. Ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ fún rẹ. Ojú tó bá rí ọ kó ṣe ọ lórí ọ. Èyí tó bá gbọ́ nípa rẹ kó ṣàánú fún ọ. Ojú tó bá rí ọ lórúkọ Jésù kó ṣe ọ lórí.
Ohun tó bá gbọ́ nípa tiẹ̀, tí tó bá gbọ́ nípa tiẹ̀, kó ṣàánú fún ọ. Ọwọ́ rẹ kó tókè, ọwọ́ rẹ kó débẹ̀, ọwọ́ rẹ kó rí gbà, ọwọ́ rẹ ò ní kúrú mọ́. Ríàbà ṣáìdà, mo ní kí Ọlọ́run kó fi ọwọ́ kún ọwọ́ rẹ nínú ọdún yìí àtọdún tó ń bọ̀, kí ayérayé kó fi ọwọ́ kún ọwọ́ rẹ, kó rí bá ti ṣe, kó sì rí ọ̀nà gbégbà, ọ̀nà kó là fún ọ. Ire kan lọ́lọ́run sún fún Abrahamu, ó sì mọ. Only through you the family of the earth shall be blessed. And the Lord declared the blessing upon Abraham, and things turned around for him. Ó di bàbá ìbùkún. Jésù Kristi ó lọ sórí igi àgbélébùú láti jẹ́ kí ìwọ náà jẹ́ alábàápín ìbùkún Abrahamu. Ó fi ẹ̀jẹ̀ ara rẹ̀ dí. But that the curse was upon him that was hung upon the tree, the blessing of Abraham might come upon the Gentile. Pé kí ìwọ náà lè forí kó ìbùkún yẹn lónìí lórúkọ Jésù, tàṣẹtàṣẹ ni. Ní orúkọ Jésù, ayé ẹ kó gba ìbùkún. Àṣẹ Jésù, mo ní orí rẹ kó gba ìbùkún. Orí yóò ní gbàbọdè, orí yóò ní relẹ̀ yíyá gàdàgà, olórí ni ò ní dùrú ní orúkọ Jésù. Ó yá, ìyanu rẹ kó ṣẹlẹ̀, ohun ọpẹ́ kó pọ̀ nù ayé ẹ, ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ lórí ẹ. Lórí ọmọ ò ní banújẹ́, lórí ọkọ ò ní sọkún, ojú ò ní tì ọ́. Wàá jẹ́ ọmọ rere lójú òbí, wàá ṣe ohun látàyè sọ pé ò lè ṣe, wàá débi tí ó dé. Èmi súre fún ọ ní, èmi súre fún gbogbo yín tí ń bẹ lábẹ́ àdúrà yìí ní orúkọ Olúwa, nípa tàṣẹ tàṣẹ Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹni tó ní kó ẹ má rí ayé gbé ní kí Ọlọ́run kó mú kúrò. Ẹni tó sọ pé ẹ ní nísinmi, kí Ọlọ́run kó mú kúrò. Ẹni tó sọ ohun tó yàtọ̀ sí mi sọ yìí ní kí Ọlọ́run kó palẹ̀ rẹ̀ mọ́, kí Ọlọ́run kó sì dojú tì wọ́n. Rí àbàkà ṣáìdà. Ẹni tó bá ló tì ó pé ohun tí mo wí kò ń ṣe tó rọrùn ní kàlíà kàṣàtà bèlú pèrú ṣètè mèwọ́ bàgàdàgà, ó yá, kí Ọlọ́run kó dìde sí, kí idà Ọlọ́run kó wọnú ilé rẹ̀ lọ lí kàtàkàtà, ọwọ́ Ọlọ́run kó dìde sí mi kó bílẹ̀kẹ̀tẹ̀, kí ayọ̀ kó sì jẹ́ tiẹ̀, kí inú ẹ̀ kó sì dùn. Wàá sin Ọlọ́run pẹ́, wàá jádùn Ọlọ́run, wàá ṣe rere ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò sì pọ̀ nù ayé ẹ̀. Lábẹ́ orí ọ̀fẹ́, ó rà àánú gbà, ó rà àánú gbà, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I don't know whether my sister, I don't know whether you are here. I don't know whether you want to say. I text you already. I don't know whether you see that. I don't want to ignore you again, please. I'm sorry. Hallelujah. So if you want to do that, you can do that quickly. If you feel doing that today, it's okay. Hallelujah. So I can continue my announcement and just let me know. And also, let us put in mind that our prayer continue. And if anyone you want to give a testimony, you can call quickly. Hallelujah. If you want to give a testimony, it's okay. And remember, this Saturday, this Friday and Saturday is our prayer time. And by God's grace, we're going to begin the Friday. Àdúrà yẹn bẹ̀rẹ̀ láàrin ajé. I will start in the morning with a máa bẹ̀rẹ̀ pẹ̀lú a máa bẹ̀rẹ̀ ní àárọ̀, ní Friday. So around 12, like 12 in the morning. And also from there we have series of prayer Friday and also Saturday and also to Sunday. So, but the Friday and Saturday, I'm going to be, there will be church service like on by 7 p.m. So, but I will try my best come on prayer line, but it's going to be on, people going to come on to 3450 by 7. So I'm trying to live the program for those on the long distance. So on Friday 7 and on Saturday 7 p.m. at 3450, and on Sunday, You have to be in your church, which I encourage that you have to have a place of worship that you serve the Lord, that you give your service to God. So, but I will try after the service, because I know many, many of you is going to be in your service time, in church at that time, and so after the service, I'll come to bless those online, to pray with those online on that. Okay, my sister is calling. Okay. Let she wanted, yeah, our sister, she want to give a testimony. And also, if you want to give your testimony, you can call quickly. God bless you. Okay, God bless you, Auntie. Go, go.
Hello.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ sir.
Yes, ma.
Yes, sir.
Yes, ma.
Yes, sir.
Yes, yes, ma.
Bless you, sir.
Yeah, àwọn èèyàn ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé mo lè give testimony mi sí because mo yìí ń gbóhùn yín pa ẹ̀yin give ẹ̀ online.
Ẹ torí pé ẹ̀yin ẹ tan Facebook yín, ẹ lè give testimony, ẹ lè sọ torí pé ẹ tan Facebook yín, ṣe ń gbọ́ mi? Ẹ àwọn ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín.
All right, sir. Okay. Praise the Lord.
Hallelujah.
Okay, mo fẹ́ give testimony fún àánú tí mo rí gbà níwájú Ọlọ́run nínú praise and worship tá a ṣe tán ní I think 2 weeks ago tá a ṣe tán. No, one of the prayer requests tí mo fi sínú ẹ̀bẹ̀ àdúrà mi ipe Ọlọ́run gbàdúrà mi ní ọ̀nà àrà, ọ̀nà ìyanu, ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ, tó ju òye àwọn èèyàn lọ, tó jẹ́ pé àwọn tó gbọ̀ngàn wọ́n sọ pé ṣé bọ́lọ̀ ṣe ń ṣiṣẹ́ ara mi. Mo dúpẹ́ fún Ọlọ́run ọba májẹ̀mú wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ọba a lè wí lè ṣe, abánimúlẹ̀ má dàlẹ́ ẹni. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà níwájú ẹ̀, mo dúpẹ́ fún àánú rẹ̀ tí mo rí gbà, mo dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi. Ló mo ò sí nínú Nàìjíríà bọ́ ibi tí mo wà yìí, kéèyàn wà nílùú, mo níwèé o, mo lè lọ sí Nàìjíríà, mo lè lọ sí Europe, mo lè lọ ju Europe lọ torí mo ṣiṣẹ́ lórí ìwé tí mo ń ṣe, ó ní limit. Mo nǹkan tó jù mí ti rí fún nǹkan tí Ọlọ́run wá fún mi ní ọ̀fẹ́ ló fò yìí, tó jẹ́ pé mo tẹ̀ mo èmi tí wà ní Europe tí mo máa ń pé kọ́ fi mí sínú ọkọ̀, kọ́ dè mí sínú ọkọ̀ lọ sínú mi kí n tẹ̀ kọ́ lọ ṣe oríire, kí n kúrò níbi tí mo wà yìí. Ṣùgbọ́n ọ̀run ṣe lọ́nà ìyanu, ó ṣe lọ́nà àrà fún mi. Wọ́n fún mi ní 5 years resident ní UK ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu. In fact, I worship his holy name. Is above my imagination, is above my belief. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ ti sọ pé tọ́lọ́run bá ṣe fún mi pé màá jẹ́rìí sí fún nǹkan tó ṣe nínú ayé mi, nítorí ibi tí orí ẹ̀bà orí ẹ̀hún mọ́tò mo ti rí àánú yẹn gbà, mo ti róore ọ̀fẹ́ yẹn gbà, tó rẹ̀ mo ṣe ń jẹ́rìí sógo Ọlọ́run láyé.
Okay. Olúwa ṣe, Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe inú ayé arábìnrin.
Olúwa ẹ ṣeun.
Ìwọ ọmọ ìwọ Ọlọ́run Ísírẹ́lì tí tó ń ṣe àánú, adúgbẹ́ pé ó dùn arábìnrin inú ẹ pé kò sì mú ayọ̀ rẹ̀ kún. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn.
Àmín Jésù. Àmín Jésù.
Ọmọ rẹ ti dúpẹ́ nígbà gbogbo, òjò ti fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ògo náà lórúkọ Jésù kó bá ayé rẹ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ògo náà kó pọ̀ sí i. Ògo náà lórúkọ Jésù kó pọ̀ sí i.
Àmín Jésù.
Wọ́n á sọ pé kí Ọlọ́run kó ṣáájú yín lọ torí pé ẹ ti fi ti Ọlọ́run fún Ọlọ́run.
Àmín Jésù.
Lórúkọ ẹ sì fi gbogbo ògo rẹ̀ fún padà.
Bẹ́ẹ̀ni, bàbá.
Lórúkọ Jésù, ògo, ìbùkún àti ẹwà rẹ̀ kó pọ̀ nú ayé láti sísìn lọ.
Bẹ́ẹ̀ni. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Àmín Jésù.
Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣáájú yín lọ látòní lọ. Lórúkọ Jésù, ẹ máa gbé ayé nínú ìrọ̀rùn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórúkọ Jésù, kẹ́ bẹ̀ sí gbé ayé nínú ìrọ̀rùn.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kẹ́ bẹ̀ sí gbé ayé nínú ìrọ̀rùn.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kẹ́ bẹ̀ sí gbé ayé nínú ìrọ̀rùn.
Àmín Jésù.
Mo ní kí ẹ bẹ̀ sí gbé ayé nínú ìrọ̀rùn.
Àmín. Àmín lórúkọ Jésù.
Látòní lọ lórúkọ Jésù, ẹ bẹ̀ sí gbé ayé nínú ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ni, bàbá. Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, mo ní kí ẹ gbé ayé nínú ìrọ̀rùn.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Àkọlé ọ̀tún Olúwa ṣí níwájú yín nísinsìnyí.
Bàbá. Àmín, Olúwa ẹ ṣeun.
Àkọlé ọ̀tún lórúkọ Jésù, Olúwa ṣí níwájú yín nísinsìnyí.
Ọba ọba ẹ ṣeun. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus.
Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Thank you, Lord Jesus. Amen.
Àmín.
Àmín.
Àmín. Àmín.
Àmín.
Àmín.
Àmín lórúkọ Jésù.
God bless you, ma. God bless you.
Hallelujah.
Hallelujah.
Bless you, Daddy. Thank you, Daddy.
Your testimony is permanent in Jesus' name.
Bless you,
God bless you. Hallelujah. So by God's grace, we're going to have our prayer. We're going to have our prayer this Saturday. So, and we fast. Tatuni. Ẹnìkan tó pè. Hallelujah. Praise the Lord. Hello, ma. Hello. Hello.
Hello, hello, sir.
Yes, ma.
Yes, sir. Good morning. Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀ ma.
Yes, sir.
I want to share my testimony also, sir.
Oh, okay. Ah, ń gbọ́ yín wà.
Yes, sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún God has been so faithful.
Yes, ma'am.
Daddy has been praying along with me. I wrote some professional exam which I started since 2018. Every time I want to write, it's like in three or four stages. Each time I want to write this exam, I will call Daddy, he will pray for me. I will go, I will pass. I will call Daddy, he will pray for me. I will go, I will pass. And I've written the last one. I want to give glory to God for giving me career fulfillment in this country. I want to bless the name of the Lord. Yorùbá máa ń sọ pé kéèyàn má yan abara jẹ. Olúwa, mi ò yan abara jẹ. I've come to return all the praise to you because to you alone, you are God, God that is God. It was God that did it.
Amen.
I don't have power of my own.
Amen.
I did not do it on my own. Each time I want to write it, I'll say, "God, unto you. I leave everything to you." And He did it. He showed up.
Amen.
I want to return all the glory to Him, who is the doer of all good things in my life.
Amen. Amen.
In my family, even this year, God has been faithful in my family, in my husband's life, in my children's life, in my life.
Amen. Amen.
I want to give all the glory to God. And I want to say thank you, Daddy, for being there always.
Hallelujah. Thank you, Jesus. Thank you, Jesus.
Each time I call, you pick the call, you pray with me.
Thank you, Jesus.
Thank you, Daddy.
Ah, thank you, Jesus.
Àwọn ọmọ yín náà mọ̀ra láàánú.
Àmín Jésù.
Thank you, Jesus. Thank you, sir.
Orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, arábìnrin máa dá ògo padà fún ìwọ Jésù. Ní pé ìwọ ló ní gbogbo ògo fún àṣeyọrí gbogbo. Lórúkọ Jésù, a dúpẹ́ fún ohun tó ṣe torí pé ìwọ ló lè ṣe eléyìí, kì í ṣe ènìyàn. Ìwọ la bá ní ṣe, ìwọ la fúnni lóhun rí láyé. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. Arábìnrin máa ti bá ọ sọ, ó ti fògo fún ìwọ Jésù. Ire rẹ̀ kó pọ̀ sí ní gbogbo ọ̀nà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kẹ́ ẹ fi ṣeré láyé.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kẹ́ ẹ fi ní ohun ńlá.
Àmín lórúkọ
Lórúkọ Jésù, kẹ́ ẹ fi ṣeré láyé. Kẹ́ ẹ fi ní ohun ńlá. Lórúkọ Jésù, kẹ́ ẹ fi ṣeré láyé. Kẹ́ ẹ fi lóhun ńlá. Lórúkọ Jésù, kẹ́ ẹ fi ṣeré láyé. Kẹ́ ẹ fi ní ohun ńlá.
Àmín.
Kí ọpẹ́ yín kó pọ̀ sí. Lórúkọ Jésù, kí ọpẹ́ yín kó pọ̀ sí. Lórúkọ Jésù, kí ọ̀nà kó wá là ní gbogbo ọ̀nà.
Àmín.
Ìdàgálì àkàflàdó sẹ̀kẹ́bragàdà mẹ́ẹ̀lìà ukrosalia. Àwọn míì àgbé sàfitíkẹ́tì lọ́wọ́, kò ní ṣe kankan. Ríà paori kaori paori sirikatali raila afla kó sẹ̀kẹ́ plẹ̀gẹ̀dẹ̀. Ó lórúkọ Jésù lónìí, kẹ́ ẹ bèlè fi ṣe lè ṣe rere. Lórúkọ Jésù, kẹ́ ẹ fi ṣe ohun ńlá, kẹ́ ẹ fi gbóhùn ṣe rere ṣe. Lórúkọ Jésù, kó di ńlá fún yín. Lórúkọ Jésù, kó mú oore jáde fún yín. Kó rí bẹ́ẹ̀. Mo gbàdúrà fún yín, èso wẹrẹ yín, ààbò Jésù kó dájú lórí wọn. Ọwọ́ Ọlọ́run kó wà lára wọn. Ẹ̀jẹ̀ Jésù kó yí wọn ká. Kí ni wọn yín kó dùn lórí gbogbo wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọpẹ́ yín kó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ṣé kí n sọ nǹkan fún yín?
Àmín. Thank you,
Olúwa yóò jẹ́ alábàáyọ fún yín.
Àmín Jésù.
Kí ni mo sọ? Kí ni mo sọ, àǹtí? Olúwa yóò jẹ́ alábàáyọrí fún yín.
Ẹni Olúwa yóò jẹ́ alábàáyọ fún mi.
Alábàáyọrí, kí nǹkan máa yọrí sí yóò jẹ́ fún yín.
Alábàáyọrí fún mi.
Fún gbogbo ọ̀nà a máa yọrí sí rere. God bless you, ma. God bless you.
Àmín.
Ẹ ṣé, ma. You are, you are blessed.
Thank you, sir.
You are blessed.
Ẹ ṣé, Daddy. Bye, sir.
Yes, yes, ma. Hallelujah. Praise the Lord. So, ẹ ká fi sọ́kàn pé our door bẹ̀rẹ̀ and also, from Saturday, from Friday and also Saturday and on Sunday we break the fast, and the Lord Jehovah God will strengthen us. And also, so what we're going to do on that prayer is to commit your life to God in 2020. Not do the 31st. Hallelujah. Now you begin to break in the yoke and you must see the hand of God. Kí májẹ̀mú Ọlọ́run kó ṣẹ. Májẹ̀mú Ọlọ́run kó ṣẹ. Kó ṣẹ lórí ẹ. Kó sì ṣẹ lórí ilé. Májẹ̀mú Ọlọ́run ti wà, which is the word of God. For the word of God to come to pass in our life. And we're going to experience it in 2019 and also in 20. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yá, ìwọ náà bẹ̀rẹ̀ ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún èmi náà ní ọpẹ́ dù. Sọ bẹ́ẹ̀, má ṣeré o.
Ẹ sọ fún Ọlọ́run pé, Olúwa, jẹ́ kí mi ní ọ̀rí ọpẹ́ ilé ìdú. Tó bá sì sọ bẹ́ẹ̀, àánú á dájú lórí ìtẹ́ àánú. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Mo ní kó sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, jẹ́ kí èmi náà rí ọpẹ́ ilé ìdú. Jẹ́ kí èmi náà rí pé mo rọ́pẹ́, mo rọ́mọ gbẹ́jọ́ láyé, ọpẹ́ ọmọ pé mo rọ́mọ bí. Pẹ́pẹ́ ọkọ ló ń wá. Jẹ́ kí èmi náà rí ọpẹ́ ilé sọ. Sọ bẹ́ẹ̀, sọ fún Ọlọ́run. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Akúkú ṣeé ṣe, mo mọ̀. Mo ń kọrin fún ọ ni o. Akúkú ṣeé ṣe, mo mọ̀. Akúkú ṣeé ṣe, mo mọ̀. Torí mo gbàgbọ́, á ṣeé ṣe. Akúkú ṣeé ṣe, mo mọ̀. Yóò kúkú ṣeé ṣe, mo mọ̀. Akúkú ṣeé ṣe, mo mọ̀ o. Torí mo gbàgbọ́, á ṣeé ṣe. Kó rí bẹ́ẹ̀ o. Kó rí bẹ́ẹ̀ o. Mo ní kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ohun tó sọ jáde lẹ́nu, bó o ṣe pè lédè, bó o ṣe sọ ní kàlíàdà fúradéṣe kópìlẹ̀, lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Ó di ọ̀rọ̀ àṣẹ. Ọlọ́run sì fìdí ẹ̀ múlẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Igbá ìtìjú táyé gbé, Olúwa yóò fọ́, yóò fọ́, yóò fọ́ wówó. Igbá ìtìjú tí ayé gbé, Olúwa yóò fọ́ lulẹ̀, yóò fọ́ wómwóm. Igbá ìtìjú tí ayé gbé nítorí rẹ, Olúwa yóò fọ́ wówó, ó sì di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. So by God's grace, let's just find every avenue to come on, because I probably don't be in the studio at all time in our weekend prayer. I'll probably be in the maybe I will probably be in the church or something like that. Let's see. So please, I'm trying to put everything in Tune In. You can listen to Tune In. You can listen to Akoko Ayomi. You can listen to Facebook. You can listen to Showers of Blessings. So just every avenue, those that want to get the phone line, get the phone line. So for us to be able to find way, hallelujah. So we need to be wiser than the devil, hallelujah. So to be a partaker of it, and the Lord Jehovah God will bless you. And also, you can also be a blessing by supporting the work of God to make the work of God move forward. Hallelujah. Let's support the work of God to make the work of God move forward. You can do that by Zelle. You can do that by whatever. I think some people say, I was talking to somebody this in Canada. I don't know how to do the Canada one. To for those in Canada, to make it easy for those, I don't know, because I don't have any, except somebody want to be a representative in Canada. Hallelujah. I don't know. So, but the avenue, and also, please, for those that you are using the mailbox, don't use the mailbox 1059. The mailbox now is 133. 133. If you want to use anything by mailbox, it's 133. 133. The same address is, I'm going to put something there too for also. It's 133. The same address. The same address is just 133. 133. Hallelujah. For those, anything that you want to mail through mailbox is 133, not 1 1 1059 anymore. I'm going to change that for us to see. Hallelujah. The Lord Jehovah God bless you. Ọlọ́run, lórúkọ Jésù, ohun tó ṣe inú ayé àwọn èèyàn kó di mímọ̀ o. Wọ́n ti bẹ́ẹ̀ sọ o. Jẹ́ ká ayé mọ̀ pọ̀ bọ́ ọ sọ pẹ̀lú ìyanu tó ń rí. Jẹ́ ká ayé mọ̀ pọ̀ wọ́ wá. Jẹ́ ká ayé mọ̀ pọ̀ bọ́ ọ pàdé. Ṣé wọ́n ló gun ayọ̀ ńlá? Ojú ò ní tì ọ́. Ò ní dẹni ẹ̀gàn, ò ní dẹni yẹ̀yẹ́. O ti ń dúró di àkókò ìyanu tiẹ̀ pé ìgbà wo wá ni kọ́lọ́run kó fún ọ báyìí. O ti ń dúró di àkókò àṣeyọrí rẹ pé ìgbà wo wá ni báyìí. Kọ́lọ́run kó gbélé ọ lọ́wọ́. Lórúkọ Jésù, o ti ń dúró àkókò ìgbéga rẹ. Lórúkọ Jésù, mo ní kó rí báyìí. Ayọ̀ ẹ kó kún. Kí Olúwa kó fara rẹ̀ hàn ọ́. Kí àlá rẹ já síre. Kó Olúwa kó fi ara rẹ̀ hàn ọ́. Kí àlá rẹ já síre. Àlákàlà dasán o. Ètekéte bàjẹ́, ìmọ̀kímọ̀ dòfo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah. Sọ pé àdúrà rẹ ti gbà o. God bless you. See you in the morning. God bless you. Bye bye.
Alágbára tó sọlé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀
Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba yìí tó dáadé ò adé lásán ni. Wọ́n wẹ̀wù kọjọ́ tó bá ọ̀run aláyélúwà. Adé iná ládé rẹ̀ tó tó ọba.
Nínú ọba.
Ẹ̀ka ọ̀run kan.
Nínú ọba.
Ẹ̀rù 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 ẹ̀rù
Ṣàkàwé ológo jùlọ.
Tó dẹ́rù bà gbogbo ẹ̀rù.
Nínú ayé, àkàwé rẹ̀ ò sí
Bàbá mi mọ̀ tó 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 tó.
Tótó Olódùmarè. Ajàmọ́jẹ̀bi anìkan gbéra rẹ̀ níjà. Ọ̀kan ṣoṣo kìkìkìkìkìkì nígbẹ́nu àwọn ọ̀run. Bàbá mi ọmọ oníbàtà kókó kàkà gbèrò ìrè ṣọ́ọ̀ṣì.
Ẹ wá wò lórí ogun tó la iná kọjá. Akọ́dà ṣẹ̀dá bàbá àgbà lànà nínú òkun wa. Òkun pín ìyà níwájú rẹ̀ bàbá ayérayé. Ọlọ́run tí ò lè kejì tó tó ọba. Ẹ̀sán sára sí Olúwa àwọn ọ̀run. Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó bá ọ̀run.
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ.
Àràbà rí bíbí
Nínú ayé, àkàwé rẹ̀ ò sí lọ́run tó tó ọba.
Ẹlẹ́rù níyì. Bàtàbàtà Olódùmarè. Ọba tí ò ṣe é yájú sí.